Ojú mi gbangba báyìí ni wọ́n ṣe ń kọjá, mo sì dúró, mò ń wò wọ́n. Mo fẹ́ mọ ìgbà tí Ẹlẹ́gbára pàápàá máa tẹ̀lé wọn. Mo dúró títí bí ẹni pé kí Ẹlẹ́gbára pàápàá kọjá, kò kọjá. Àkókò gan-an tí mo sì bẹ̀rẹ̀ sí ronú pé kò ní wá mọ́. Ǹjẹ́ kí n súfèé pé àwọn ẹgbẹ́ mi ni mo dédé rí tí ilẹ̀ ń mì tìtì, tí ogunlọ́gọ̀ àwọn ẹranko ń sá káàkiri. Àwọn ẹyẹ pàápàá kò fi ara balẹ̀ mọ́, wọ́n ń kígbe léraléra. Àwọn ejò ń sáré gun igi, wọ́n sì tún ń sọ̀kalẹ̀. Ìgbà tí mo tún bẹ̀rẹ̀ sí rí àmì wọ̀nyí, mo túbọ̀ mú ara dúró kí n má bàa lọ bọ́ sí ọwọ́ Ẹlẹ́gbára. Ìgbà tí ó ṣe, mo rí Ẹlẹ́gbára ó yọ lọ́kànkán, ó bani lẹ́rù gidigidi. Ó gbé àpò ńlá kan kọ́ èjìká, ó sì kó kùmọ̀ púpọ̀ lọ́wọ́. Irun orí rẹ̀ gùn, ó dúdú, ó kún fún ìpàǹtí. Òṣù kan tí ó wà láàrin orí Ẹlẹ́gbára náà gùn, ó sì ń kàn ní ìdí bí ó ti ń rìn lọ. Mo rí ogunlọ́gọ̀ àdó tí ó dì mọ́ra láti ìbàdí títí ó fi dé ẹsẹ̀. Mo sì rí eyín rẹ̀ tí ó dàbí eyín kìnìún. Bẹ́ẹ̀ ni iwin burúkú yìí ó ń wo ọ̀tún, ó ń wò òsì, tí ó ń wá wa káàkiri nítorí ó ti gbóòórùn wa. Nígbà tí ó ṣe ni mo rí ayédèrú ẹ̀dá tí ó sá jáde ní abẹ́ ìtàkùn tí ó sá pamọ́ sí, nítorí Ẹlẹ́gbára ju kùmọ̀ síbẹ̀. Ayédèrú ẹ̀dá wá ṣe bí ó ti rí òun ni. Ìgbà tí ó sá jáde yìí ni Ẹlẹ́gbára pàápàá tó rí wéré, ó sì ti dì í mú. Bí ó sì ti ń fẹ́ pa á, ayédèrú ẹ̀dá kígbe, ó ní, "Jọ̀wọ́, ṣe mí jẹ́jẹ́ kí n bá fi ibi tí àwọn yòókù wà hàn ọ́, nítorí pé a pọ̀ jù báyìí lọ." Ìgbà tí ó wí báyìí, ìwìn náà kò pa á mọ́. Ó ní kí ó máa fi ibi tí a sá sí hàn òun. Wéré ayédèrú ẹ̀dá tọ́ka sí mi níbi tí mo lóṣòó tí mo fi àwọn ewé bojú lórí àpáta. Nígbà tí ìwìn náà rí mi, ó yára ju ayédèrú ẹ̀dá sínú àpò, ó ń sáré bọ̀ lọ́dọ̀ mi. Bí ó ti ń bọ̀ ni mò ń ronú ohun tí mo máa ṣe. Àwọn ìtàkùn àti igbó dúdú kan báyìí wà ní ìsàlẹ̀ àpáta ní apá òdì kejì ibi tí òun bá gun òkè bọ̀. Mo sì ti rọra yọ́ sọ̀kalẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣòfófó mi fún un. Mo rá wọ abẹ́ ìtàkùn náà. Mo fi ara mi pamọ́ bẹ̀rẹ̀bẹ̀rẹ̀. Òun gun òkè bọ̀ lórí àpáta. Ibi tí ó sì ti ń fi ìwọra sáré bọ̀ kò mọ ìgbà tí mo fi sọ̀kalẹ̀ sí òdì kejì. Ṣùgbọ́n ìgbà tí ó dé orí àpáta tí kò tún rí mi mọ́, ó fura pé abẹ́ ìtàkùn náà ni mo wà. Ó ju kùmọ̀ rẹ̀ síbẹ̀, èyí tí ó kọ́kọ́ jù bà mí ní ìpàkọ́, ṣùgbọ́n kò mira. Ó ju èkejì, èyí bà mí ní iwájú, n kò sọ̀rọ̀. Ẹ̀kẹta tí ó jù bà mí ní góńgó imú mi, mo rọra fi ọwọ́ pa á, mo dákẹ́ jẹ́jẹ́. Ẹlẹ́gbára náà bá dáwọ́ dúró, ó tún ń wo gbogbo agbègbè. Ìgbà tí ó pẹ́ ṣá, ọkàn rẹ̀ sọ fún un wípé ibẹ̀ ni mo ní láti wà, nítorí kò rí mi kí n jáde lágbègbè ibẹ̀. Ó bá mú àdó kan jáde. Ìgbà tí ó sọ àdó sí apá ibẹ̀, àdó gbiná. Iná ń jó bọ̀ lọ́dọ̀ mi, mo bá fò jáde tí Ẹlẹ́gbára náà gbá tẹ̀lé mi. Èmi tí mò ń sáré ikú, mò ń lọ nínú igbó gburugburu. Ibi tí ó ti ń lé mi, àpò rẹ̀ ó jábọ́ léjìká rẹ̀. Ayédèrú ẹ̀dá sì jáde. Ìgbà tí iwin náà rí èyí, ó yí padà, ó bẹ̀rẹ̀ sí í lé ayédèrú ẹ̀dá lọ. Èmi náà tún ń sá bá ọ̀nà tèmi lọ. Nígbà tí ó ṣe, ó rántí àpò rẹ̀ tí ó bọ́, ó fi àwa méjèèjì sílẹ̀, ó wá àpò rẹ̀ lọ. Mo gun orí igi kan lọ lẹ́yìn ìgbà tí n kò gbúròó rẹ̀ mọ́. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ náà tí mò ń wo Ẹlẹ́gbára tí ó ń wo ìhín, tí ó ń wo ọ̀hún, tí ó ń pòṣé, tí ó ń wá wa kiri.
Mo bẹ̀rẹ̀ sí í gbọ́ ó ń sọ báyìí, "À, àwọn ọmọ ènìyàn tí wọ́n ṣe ikùn bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ wọ̀nyí, à, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lọ." Bẹ́ẹ̀ ni iwin náà bẹ̀rẹ̀ sí ní wí, tí ó ń wo igbó kiri, tí ó ń kígbe pé orí wa mà yọ wá o. Ó ń wo ìhín, ó ń wo ọ̀hún, ó ń wo òkè, ó ń wo odò, ó ń wá wa kiri. Olúkúlùkù wa pa lọ́lọ́, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbin, ẹni wúkọ́ dáràn, ẹni yísẹ̀ padà gbé, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ̀rọ̀ pínpín. Ta ni bàbá tí ó bí olúwa rẹ̀? Àwọn ẹranko pàápàá kò gbádùn. Igbó dákẹ́ bí ẹni pé ọ̀fọ̀ ṣe ènìyàn ó ṣe ẹranko. Èmi náà rọra jókòó, mo ká gúlútú sórí igi.